Ah, ó tún ti ṣẹlẹ̀ lágbo Nollywood o. Omijé lójú everybody, ẹkún lọ́tún àti lósì. Ah, ó mà ṣe o. Ikú foníkà sílẹ̀, ó mọ olóore lọ. Ah, ikú olóṣè abara dúdú họ́họ́họ́, ó tún ti mẹ́ni re lọ o. Tears full everywhere as Odunlade Adekola papa say final goodbye. Ó mà ṣe o. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ Saturday 26/07/2025 gangan gan ńlá bá máa pè ní Black Saturday fún gbogbo mọ̀lẹ́bí gbajúgbajà òǹṣèré Nollywood nílẹ̀ wa. Òun nìròyìn ti gbé e síta kàṣàgbọ́à tí wọ́n sì ti fi léde wípé Ọdúnládé ọmọ Adékọ́lá ó mà ti pàdánù bàbá tó bí i lọ́mọ. Bàbá pásítọ̀ N.A. Adékọ́lá ni bàbá náà ti jẹ́ pé Ọlọ́run lénìí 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 elénìí náà ni Ọdúnládé ọmọ Adékọ́lá ló fi léde lórí ẹ̀rọ ìkànsíra ẹni Instagram ẹ̀ ló ti fi léde wípé kí bàbá òun kó sùn re torí pé òun ti pàdánù bàbá tó bí òun lọ́mọ lénìí o. Ah, ó mà ṣe o. Báwo wá ni ìgbésí ayé ó ti rí láìsí bàbá tó bí èèyàn lẹ́gbẹ̀ẹ́ èèyàn? Ah, àbíamọ, ó mà kú ọ̀rọ̀ ọmọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní yàjóyàjó, ṣùgbọ́n ohun tó ṣokùnfà ikú Pa N.A. Adékọ́lá gangan gan òun ni kò tí ì farahàn tí àwọn ọmọ olóòkú tí wọn ò sì tí ì fi léde fẹ́nìkankan kó mọ̀. Ah, ó mà ṣe o. Bó o láyà ó ṣèkà, bó o lóògùn ó ṣèké, àmọ́ tó o bá rántí ikú gáà kò ṣòótọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ ti kú, ìsopin. Erin ti kú, mọ̀gúdú fi jẹ. Ẹfọ̀n ti kú, mọ̀gúdú fi jẹ. Lọ́jọ́ tí mọ̀gúdú bá kú, ah, ilẹ̀ gangan ni ó fi mọ̀gúdú náà jẹ. Òkú olówó ọdún kan, òkú òtòṣì ọjọ́ kan ni, àmọ́ òkú ọlọ́mọ àsìnsìn tán. Gbogbo àwọn gbajúgbajà òǹṣèré tíátà ni wọ́n ti ń ránṣẹ́ ìkíni ìbánikẹ́dùn sí Ọdúnládé ọmọ Adékọ́lá wípé ó kú aráfẹ́rakù bàbá tó bí i lọ́mọ, bàbá N.A. Adékọ́lá. Ẹsẹ̀ ò máa gbèrò nílé ọmọ Ọdún Adékọ́lá. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ Ọdúnládé ọmọ Adékọ́lá, ó yá, ẹ jẹ́ kájọ máa fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí Ọdúnládé ọmọ Adékọ́lá o, Bọ̀ọ̀dá Sàámú Alájọ, Múfú Olóòṣà Oko, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo bàbá Pa N.A. Adékọ́lá, májọ̀kùn májèkòló o, ní tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run òun ni kẹ́ ẹ máa bá wọn jẹ. Ó tún dìgbà, ó dojú àlá, ó dàrínà kò, ó dojú àlá. Bàbá, kẹ́ ẹ sùn láyà olùgbàlà dáadáa. Ó yá, ẹ má gbàgbé, ẹ máa drop RIP fún Pa N.A. Adékọ́lá, bàbá Ọdúnládé ọmọ Adékọ́lá. Bákan náà ká tún máa gbà á ládùúrà fún gbogbo ìdílé àti mọ̀lẹ́bí Pa N.A. Adékọ́lá, pàápàá bọ̀dá Sàámú Alájọ, Múfú Olóòṣà Oko, Sunday Dagboru tiwantiwa, kí Olúwa Ọlọ́run kí ó dì wọ́n mú, kó sì má ṣekú náà ní tẹ̀léǹtẹ̀lé o. Ṣe é wá rí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì yìí, ẹ̀ ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbàá lọ́wọ́ Ọlọ́run. Ikú tó yáwọ́ kò ní í pa gbogbo wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹbí àtará àtọmọ àtọmọ ọmọ ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Pa N.A. Adékọ́lá, sùn dáadáa láyà olùgbàlà rẹ̀.